Slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow.
Ẹ wá, come please. You don't need to be coming here all the time and come and beg for money. Yes, you too can become a millionaire. Ọ̀nà tó gbégbà tó fi dolówó, èmi driver ẹ̀, mo mọ bẹ̀, màá mú yín débẹ̀. This is my oga's farm tó ti ń rí owó tó ń fún ẹ̀yin. Ẹ̀yin náà lè gbèrú oko báyìí kalẹ̀ lọ́wọ́ ara yín láìsí ìnira. Obìnrin lè da oko, ọkùnrin lè da oko tiẹ̀. Nínú oko tẹ̀ ń wò yìí, cassava lẹ rí yìí, nǹkan ọ̀gbìn lóríṣiríṣi àti nǹkan ọ̀sìn lóríṣiríṣi lẹ máa bá.
A ti ṣe tán, báwo la ṣe máa ṣe sà?
Just go to Femos Farm Field Limited.
Femos Farms
Field Limited.
The benefits of owning a farmland with Femos Farm Field are: we'll be clearing the land, plowing the land, good road network, water irrigation, general water system. We're going to be having a free training by the IITA, which is the International Institute of Tropical Agriculture. We're going to be having security here as well. Now, what are the landmarks to this farm field? We have the Day Waterman College, we have the President Mohamed Buhari Estate, we have the Etiva Garden City Estate, we have the International Breweries. Now, you need to own a farmland. You can buy this farmland to farm, you can buy it to lease, and you can buy it for rent.
Contact